TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣe.
Ẹ̀dá tó sókè tó yí dóborí, tó rò pé nìkan ò lóhùn, bọ́ba ayé ò rí i, ṣebí tọ̀run ń wò ó. Ìṣẹ̀lẹ̀ ńlá rèé, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì, ìṣẹ̀lẹ̀ tó kọjá làákàyè ẹ̀dá, ìṣẹ̀lẹ̀ ńlá gbàgbé òkè.
Wọ́n dà tún ní dá, ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gẹ̀lẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ kan, ìṣẹ̀lẹ̀ kan, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì, ìṣẹ̀lẹ̀ tó kọjá òye ẹ̀dá, ìṣẹ̀lẹ̀ tí a ò tiẹ̀ mọ̀ páwọn kan tún níkà nínú tí wọ́n lè ṣe báyìí. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní bí ìwọ bá níkùn kò ṣèkà, tó o bá rántí ikú gáà kò ṣòtítọ́. Àwọn èèyàn ò ṣẹ̀ṣẹ̀ ń ṣèkà nílẹ̀ Yorùbá. Ìkà ó ti ń gbénú ọ̀pọ̀lọpọ̀ láti kékeré tó sì bá dàgbà bẹ́ẹ̀ ni. Ẹlòmíì kẹ̀rẹ́, ìrírí rẹ̀ ló fi jẹ́ ìkà, ló fi dìkà, ló fi rò pé ìkà lòun ò máa fi gbé gbèsè ayé. Kódà kẹ́ ẹ ṣe lóore, ìkà ni ó fi san padà. Ẹ Tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan o, nítorí pé ìṣẹ̀lẹ̀ ńlá tòní ó tún ti dóde. Ó yá, ẹ bá mi ké sálára, ẹ ké sàjèrò, ẹ ké sọ̀rọ̀ gbin tilé ìlà, ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀ pé ètò ìṣẹ̀lẹ̀ ńlá tó ti dóde o. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, àmà tó ti gbéṣẹ̀lẹ̀ ńlá tòní dé. Ọmọ Ádámọ̀, ọmọ ènìyàn abìdí yànyàn, ọmọ ènìyàn aṣèkàtọ́ atẹsẹ̀mọ́rìn, yóò rò pé ẹnikẹ́ni ò kúkú róhun. Olódùmarè ńkọ́? Ẹrù kan ni wọ́n dì í lẹ̀. Níbo ló dì í sí? Ó dì í sí bòde àti wọ̀jọba ọ̀run. Ó mà ríran wo, wàá bẹ̀rù ẹ bòde. Bó o bá ṣèkàtọ́ tó tẹsẹ̀ mọ́rìn, tó rò pọ̀ bá yé kan ò rí ọ, ebi kedere lolódùmarè ń wọ̀ ọ́, àbó rántí ni. Síwájú ká tó máa lọ, mo fẹ́ rọ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń wo ètò yìí fúngbà àkọ́kọ́, abẹ́yìn tẹ́ ẹ tiẹ̀ ti máa ń wò ó tó jẹ́ pé ẹ wò ó ẹ tún padà. Ìjọ mo ti ń fún rere tí mo ti ń bẹ̀bẹ̀, ẹ̀yin ò dá mi lóhùn, ẹ̀ tiẹ̀ wò ó, ẹ ṣe ṣe bẹ́ẹ̀ lónìí. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí ní orí YouTube. Tó bá lórí YouTube lẹ ti ń wò ó, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá mi tẹ̀ ẹ́. Bákan náà ni pé lẹ́yìn tẹ́ ẹ bá ti tẹ̀ tán, àsìkò wá tó kẹ́ ẹ tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Aago yìí ni wọ́n ń pè ní aago alámí, notification bell. Gbàrà tẹ́ ẹ bá ti tẹ aago yìí, àwọn nǹkan kan yọ sí yín. Ṣé ẹ rí ibi tí wọ́n kọ a l àti l? All ni wọ́n ń pè é, ìyẹn ni pé ALL. Ẹ ṣàtẹ̀yìn náà. Ìtumọ̀ ń tẹ̀tẹ̀ ni pé gbogbo ìgbà tètò bá ti ń gun orí YouTube BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, ó wù mí kí wọ́n máa wá ṣalamí fún mi, kémi náà sì máa wò ó. Ìtumọ̀ tẹ̀tẹ̀ nu. Amẹ́ni tí ò bá subscribe ò lè tẹ̀ ẹ́. Bọ́ ọ bá tẹ̀ ẹ́, kò ní tẹ̀. Bọ́ ọ bá sì tẹ̀, wọn ò ní gbé wá fún ọ, torí pé o ò tí ì fi wọn YouTube kó o nífẹ̀ẹ́ iléeṣẹ́ yẹn ló ṣe jẹ́ pé ọ kọ́kọ́ subscribe náà, lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá tẹ àmì aago yìí. Ẹ má jẹ́ kí n sọ ilé pẹ́ kí iléyá kí n má sọ di ilé pẹ́ o. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ṣáwa náà kúkú wà ń bẹ̀. Ẹ lọ́ọ́ wo Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ bá wa bẹ̀ sẹ́pẹ́, ẹ ṣàfọ́lò wa. Bákan náà lẹ́yìn tẹ́ wà lórí Instagram, ẹ̀yin náà ẹ tẹ̀lé wa. Bó o lẹ́ ti tẹ̀lé wa, ẹ ṣá lọ́ọ́ wo gbàgede mọ̀ _22 sẹpẹ́ báyìí lẹ́ẹ̀bà wa ń bẹ̀ o. Ẹ tẹ follow tó wà ń bẹ̀, kẹ́yìn náà follow wa. Ní pápápá, mi ò fẹ́ gba àsìkò wa lónìí rárá. Ìròyìn ayọ̀ kan ni mo ní wá fún wa. Ṣé bí mo sọ lẹ́ẹ̀kan wípé bí ìwọ bá níkùn kò ṣèkà, tó o bá rántí ikú gáà kò ṣòtítọ́. Ṣé Yorùbá ní ọjọ́ gbogbo báyìí ni tó lè, ọjọ́ kan báyìí òun náà ni tó lóhùn. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan péré báyìí lòdodo bá. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Timothy Adégòkè tí wọ́n pa sí inú ilé ìtura Hilton Hotel tí Adédoyin Abdulrahman kọ́. Ní ìgbà tí wọ́n pa ọkùnrin yìí tán, tí wọ́n sì sin, tí ọ̀rọ̀ búrẹ́kẹ́ tó di pé wọ́n rí ọlọ́kùn arákùnrin yìí. Ṣé ẹ gbàgbé pé wọ́n gbé Timothy, wọ́n gbé Abdulrahman Adédoyin, òun náà tiẹ̀ tó ń já Adégòkè, ṣùgbọ́n èmi ó máa pè ní Abdulrahman Adédoyin, ká máa pe Timothy ní Timothy Adégòkè kó lè yé wa. Ní ìgbà tọ́lọ́pàá mú, tí ọlọ́pàá mú Abdulrahman Adédoyin láàrin Òṣogbo tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ìwọ̀sí tá a kọ́kọ́ rí ni wípé ọlọ́pàá ń fi ọwọ́ ra Adédoyin, ọlọ́pàá ń fọwọ́ ra lórí ni. Ayé fàmílẹ̀ tó ń tutọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ gbàgbé? Ó jayé débi ńgbà tó ló wà nígbèkùn ọlọ́pàá, tó tún wá mú fóònù tí wọ́n ṣe fídíò. Èmi ká o, mi ò mọ̀ ń pẹ́ o. Lóòótọ́ lóòótọ́ lọ́lọ́pàá padà jáde pé kò tí ì dégbèkùn àwọn gbà tó ṣe, ṣùgbọ́n àwa padà wá sọ pé irọ́ tó tóbi ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Ọgbà ọlọ́pàá òun l'Adédoyin wà tó fi ṣe tó ṣe yìí. Ní ìgbà náà pàápàá, Adédoyin a máa lọ lélọ̀ sùn ní ìta gbọ́ tá a sì fi tó yín létí. Ṣé ẹ gbàgbé? Ṣàdédé jọ́kan làwọn DSS dé, làwọn ọlọ́pàá, àwọn CID ni wọ́n dé láti Àbújá, ni wọ́n wá pọ́n Adédoyin nígbà tí ọwọ́ kan wọ́ tọ̀rọ̀kọ̀rọ̀ tó di tí senator dá sí, Inspector General Police tó dá sí. Àṣé gbogbo bí wọ́n ti gbé Adédoyin dé ìlú Àbújá, àṣé wọ́n fàyè ní lára. Àṣé gbogbo ayé fàmílétè tutọ́ tí Adédoyin jẹ́ nílùú Òṣogbo, àṣé ìyà gidi ló lọ́ọ́ jẹ lọ́bùjá. Ẹ gbọ́, nígbà míì wọ́n ní pé ẹnìkan jẹ́ gbogbo ejò jíjẹ ni, àmọ́ àwọn ejò kan wà tí ò ṣe jẹ, tó jẹ́ tí èèyàn bá jẹ́. Yorùbá ní ìjẹ adẹ́tẹ̀tẹ̀, a ò gbọ́dọ̀ dolóbèṣán. Bá a bá dolóbèṣán bẹ́ẹ̀, kàkàkà nírú wọn máa ń tani lẹ́nu. Abẹ́ gbàgbé ẹ̀sùn òwe Yorùbá ni. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé àkàndá ni wọ́n látọ̀run, orí wọn lé, wọn ò ṣeé ṣẹ̀. Bẹ́ẹ̀ bá ṣẹrú orí wọn, wàhálà lèèyàn kó síra rẹ̀ lọ́rùn o. Èyí tó ṣẹlẹ̀ sí Adédoyin rèé. Lóòótọ́ o, a ò tí ì sọ pé Adédoyin ló pa Timothy Adégòkè, àmọ́ ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́gàtẹ́. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Gbogbo ohun tí wọ́n sì ń sọ látijọ́ yìí ní nọwọ́ sádédoyin pé ẹ̀mú dáadáa. Ṣáàpá àwọn ọlọ́pàá ò mọṣẹ́ wọn ni. Àṣé gbogbo ayé fàmílétò tutọ́ tí Adédoyin ti ń jẹ nílùú Òṣogbo, àṣewúro ni wọ́n fún jẹ l'Àbújá. Kódà dókítà rẹ̀ gan kò láǹfààní sí mọ́, torí pé Inspector General of Police ẹ̀ tó jọ̀gá àwọn ọlọ́pàá pátápátá, ó ti gbọ́ màbo lórí Adédoyin. Gbogbo àwọn tí wọ́n ń bá lu ẹsẹ̀ wọn ò tó súnmọ́ mọ́. Bí n bá níná jó lórí omi, ẹ pé ń kérù rẹ̀ wá. Àṣírí àkọ́kọ́ tẹ́ ẹ̀ gbọ́ lẹ gbọ́ yìí. Ntójú rẹ̀ ń rí l'Àbújá ó kọjá bẹ́ẹ̀. Látàrí eléyìí, òní agbẹjọ́rò rẹ̀ ó ló bá gbé ìgbẹ́jẹ́ kan dìde wò sí kóòtù Àbújá, ló bá ní ìfẹ̀tọ́ ọmọnìyàn dún ní. Ó lóun gbẹ́jọ́ rẹ̀ dìde. Ó ní lábẹ́ òfin, ó ní wọ́n ti tẹ ẹ̀tọ́ Adédoyin mọ́lẹ̀ o. Nítorí ẹ̀ ìwà ń béèrè fún ìtúsílẹ̀ ní kóòtù. Ó ní kí kóòtù tú Adédoyin sílẹ̀ títí tí wọ́n ó fi rí òkodoro ọ̀rọ̀, eléyìí tá à ń pè ní bẹ́ẹ̀lì. Ó ní kí ilé ẹjọ́ kí ó gba onídùúró Adédoyin o, kó jẹ́ kádédoyin máa lọ lé láyọ̀ àtàlàáfíà nítorí ìpara rẹ̀ kò yá. Tó mo fẹ́ wo orúkọ tó Kúnlé Adégòkè SAN, ó ní agbẹjọ́rò Adédoyin jẹ́ Kúnlé Adégòkè. Bákan náà ni pé adájọ́ àgbà kan tó dájọ́ ẹjọ́ yìí tó wà lórí ìjókòó nígbà tí Kúnlé Adégòkè tó gbégbẹ́jọ́ yìí lọ sí kóòtù, Adájọ́ tí ẹjọ́ yìí wà ní ilé ẹjọ́ rẹ̀ jẹ́ Justice Inyang Ekwo. Ó jẹ́ ọmọ Yíbò. Àsóhun náà ti gbọ́ gbogbo tútàdédoyin pa. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, Justice Inyang Ekwo yìí, ó mà fà á kékọ́rí o, ó fà á kékọ́rí. Ó ní kì í ṣerú Adédoyin lèyìn ó gbonídùúró rẹ̀ láéláé. Ó nítorí apààyàn ni. Ẹ gbọ́, ó ní kádédoyin ó lọ́ọ́ foko, ó tiẹ̀ sì lọ́ọ́ máa gba atẹ́gùn náà ní ọgbà dágbá. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, Adédoyin ń bẹ lẹ́yìn irin gbàǹgbà tí wọ́n ti tì mọ́bẹ̀ dágbà o. Ó nítorí pé irú ẹ̀sùn tí wọ́n fi kún Adédoyin, ó ní láyéláyé lòun ò lè gbà kí wọ́n gbonídùúró ẹ̀ o. Ó ní pé torí ẹ̀sùn apànìyàn ni. Ó ládédoyin tóun sì ń wò yìí, oníbẹ̀yàn bá fẹ́ léyìí lẹ̀ tí wọ́n gbonídùúró ẹ̀, ó lálọ́ mọ́, ó lálọ́ lámilámi láárí, tẹ́nìkan kì í rí àbọ̀ ẹ̀. Ó nítorí ìdí èyí, òun ò lè gbà kẹ́ ẹ̀ gba onídùúró ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Justice Ekwo yìí ni. Justice yìí, Justice Ekwo, òun ló sọ bẹ́ẹ̀. Inyang Ekwo, ìyẹn ni pé adájọ́ àgbà Inyang Ekwo, òun ló sọ bẹ́ẹ̀. Ló bá ní pé o, ẹ gbọ́, bókọ̀rọ̀ kí n jẹ́ kí wọ́n gba onídùúró ẹ, ẹ máa bá mi gbé lọ kí n máa wo ẹ̀yìn rẹ̀ báyìí, kẹ́ẹ̀rẹ́ tì wọ́n dágbà, ẹ tilẹ̀kùn, kẹ́ fi kọ́kọ́rọ́ ẹ̀ sápò. Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, ẹ̀fọ́ ni kó máa jẹ́. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ayé fàmílétè tutọ́ tí Adédoyin jẹ ní Òṣogbo, kò sáyé irú ẹ̀ mọ́. Ẹ gbọ́, Adédoyin ti wà lẹ́yìn dágbà lọ́wọ́lọ́wọ́ yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wà ń káńtà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó tiẹ̀ sì ń gbatẹ́gùn, nísìnyí kò sí irú ẹ̀ mọ́ o. Mo fẹ́ ní ṣe ni lọ́ọ̀yà ẹ̀ tún kó bá pẹ̀lú tó ṣe yìí. Ìbínú ó ní adájọ́ àgbà Inyang Ekwo ló fi fìbínú sọ pé ẹ máa gbé lọ nísìnyí kí n máa wo orí ẹ̀, ẹ ṣáà lọ́ọ́ bá mi tì mọ́lé. Ó tiẹ̀ tó lórí láyọ̀, ó tún wá bá mi pé kí n jẹ́ kí wọ́n gbó nídùúró òun, ó mà láyà o, ẹ bá ń tì mọ́lé. Ni adájọ́ yìí bá ní kí wọ́n máa gbé lọ. Àbúrò ẹ̀ náà tún sọ̀rọ̀ o. Àbúrò ẹ̀ máa jẹ́ Olóyè Ṣẹ́gun Awórìndé, eléyìí tó pèrè ẹ̀ ní àbúrò Adédoyin. Wọ́n lóun náà sọ pé à ìwà adájọ́ yìí ó mà ní kànú o. Lẹ́yìn wípé mo sọ fún ọ pé Adédoyin ó lẹ́jẹ̀ ríru tá à ń pè ní hypertension, bákan náà ni pé ó tún ní ìtọ̀ ṣúgà tá à ń pè ní diabetes, ẹ̀ tún wá sọ pé àfi káwọn ọlọ́pàá má fi ilẹ̀ kí wọ́n máa gbé lọ. Ó níwọ̀ ọlọ́pàá yìí, ó níwọ̀ adájọ́ yìí, ó ní bó tiẹ̀ jẹ́ kó rọra nǹkan méjì ni wọ́n béèrè fún. Àkọ́kọ́ tó béèrè fún ni kí wọ́n gbonídùúró ẹ̀. Àwọn náà mọ̀ pàtì gbonídùúró Adédoyin, wọ́n mọ̀ pọ̀wọ́ Ọlọ́run ló wà. Wọ́n wá sọ pé tàbí kílé ẹjọ́ gba dókítà rẹ̀ láyè kó máa wá fún ní ìwòsàn tó péye. Méjèèjì òun ládájọ́ ìkọ́ o ló ní láyéláyé òun ò gbà, àti dókítà rẹ̀ o kó má déwájú ẹ̀, àti onídùúró ẹ̀ wọn ò gbọ́dọ̀ fún un. Ibẹ̀ òun ládédoyin làbúrò Adédoyin, Chief Ṣẹ́gun Awórìndé, ìyẹn bá yarí, ìyẹn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní kóòtù pé ẹ̀gbọ́n òun Abdulrahman Adédoyin, ẹ fẹ́ pa ni o, torí pé mo sọ fún yín pé ó ní ìtọ̀ ṣúgà, bákan náà ni pé mo sọ fún yín pé ó ní ẹ̀jẹ̀ ríru, ẹ wá kọ̀, ẹni kọ́lọ́pàá má fi ilẹ̀. Ó ní láti ọjọ́ 15 oṣù kọkànlá, November 15, ó ní wọ́n ti gbé dé Àbújá tí wọ́n ti tì mọ́lé. Wọn ò jẹ́ kó rí dókítà ẹ̀ o, wọn ò tiẹ̀ jẹ́ kó fojú kàn rárá. Eléyìí ni ó sọ. Ẹ̀yin èèyàn mi, information alami tí mo ní tí mo wá ṣe fún wa rè pé wọ́n máa ń sọ fún yín pé tí n bá ti rí kọ́kọ́ kọ̀kọ̀ kókó kan dì mú, ń sáré wá gbé sọ fún yín. Ní tí mo wá sọ lórí Adégòkè rèé.
Ẹ̀ tí mo wá sọ lórí Adédoyin, àtẹ̀wọ̀n náà tó ń jáde gòkè, àmọ́ èmi fẹ́ dúró lórí ká máa pè ní Abdulrahman Adédoyin, kọ́mọba máa dàlù ní wọ́ọ̀dù. Àwọn orúkọ yẹn ni mo fẹ́ rántí, ni mo ṣe mọ̀ọ́mọ̀ lọ máa kà jáde láti ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀ gan. Ní tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé, ṣé ẹ rí, gbogbo ẹ̀kọ́ lèèyàn máa fi ń ṣèkà. Nígbà míì, ẹlòmíì á rò pé òun ti ń ṣe gbé, òun ti ń ṣe gbé. Níjọ́ kan báyìí nílẹ̀ máa pòṣìkà. Ó kàn jẹ́ pé kílẹ̀ tó pòṣìkà, ohun rere á ti bàjẹ́. Ẹ wọ ọmọ ọlọ́mọ báyìí, ẹni tó jẹ́ pé òun gan lolú ọmọ nínú ilé tá à ń pè ní breadwinner, Timothy Adégòkè, wọ́n ti rán sọ́run ọ̀sán gangan, wọ́n ti rán ṣáájú àrèmábọ̀. Kọ́wọ́ tó tó wọn, nǹkan ti bàjẹ́ sẹ́yìn. Àmọ́ o, ẹni pagúnugún ni kì í kágún, ẹni pagúnugún kì í gbádùn, ẹni pàkàlàmàgbò kì í dóṣù, ẹni pa lékèlékè, àpamọ́ ẹ̀ náà ló pa. Ẹ jẹ́ á máa wo kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí bàbá àtọmọ. Lánàá ni mo sọ fún wa pé lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti declare rẹ̀ wanted. Ta ni ẹni tó jẹ́ ọmọ Abdulrahman tí í ṣe Abdulrahim Adégòkè Adédoyin? Orí ìdúró báyìí lọmọkùnrin yìí wà tó ní kí wọ́n máa gbẹ́lẹ̀, kí wọ́n máa rí Timothy Adégòkè mọ́ láì sí bẹ̀rù, láì tiẹ̀ sójú àánú rárá. Lẹ́yìn tí wọ́n pa tán, ó ní kí wọ́n gbé sẹ́yìn búùtù, kí wọ́n rèé jù síbì kan. Wọ́n sì débẹ̀, taṣọ òtẹ́ẹ̀lì wọn lọ́rùn, taṣọ òtẹ́ẹ̀lì wọn lára, ó ní wọ́n fi wé e, tí wọ́n sì gbẹ́lẹ̀, tí wọ́n rí ọmọ ọlọ́mọ mọ́bẹ̀ láì bẹ̀rù rárá. Ẹ̀dá mà dájú o, ẹ̀dá mà dájú o, ẹ̀dá ò mà bẹ̀rù Ọlọ́run Elédùmarè o. Èyí ò tiẹ̀ rántí pé jọ̀kànjọ̀kàn lèmi náà lọ, ṣé bẹ́ẹ̀ dá ẹgbẹ́ mi lélẹ́yìí? Rárá o, ó ti dájú kú. Wọ́n ń wò òun lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá ni wọ́n ti ní kí wọ́n rè jù sí dágbà. Kò sáàyè pé wọ́n fi bàbá yìí lẹ̀ rárá. Ẹ̀ ní pé tìjú ni. Kí wá láǹfààní owó tá a ní? Kí láǹfààní ilé tá a kọ́? Kí láǹfààní ipò? Bó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló lẹ́jẹ̀ ríru, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló nítọ̀ ṣúgà, ṣé kìí ṣe ibi tí ó kù sínú? Àbí wọ́n ti ní bí kí dókítà rẹ̀ má tiẹ̀ láǹfààní sí rárá? Ẹ wọ́n wá wá kú ní ìsìn tó lọ, kí wá lè rí ẹ̀? Kí láǹfààní ẹ̀? Àwọn ọmọ ọlọ́mọ tó fi ń ṣẹ́ṣọ́, àwọn ọlọ́mọ tó ń lò, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, torófin ò tí ì sọ pé ká sọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ kàn ṣe ń nawọ́ sí ni. Ṣùgbọ́n tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló ń ṣe bẹ́ẹ̀, kí wá lè rí ẹ̀? Wọ́n ní Bíbélì ní èrè kí ni yóò wá jẹ́ fẹ́nìkan tó jèrè gbogbo ayé ìtúsẹ̀mí ẹ̀nù? Ilé mélòó la fẹ́ gbé wọ sàárè? Èló gan lowó tá a lè ní tá a lè fi bribe àwọn màlẹ́kà nù sàárè? Tó bá dàlùkì àmọ́ Ọlọ́run kọ́, èló la lè bribe àwọn màlẹ́kà lọ́run? Tọ́rọ̀ bá já síná, èló lè ní ó bribe wọn tọ́rọ̀ òfin já sálùjá náà? Àwọn èèpo owó ayé tayé náà lówó mọ̀, owó ayé ayé ló mọ̀. La ṣe ń sọ ń gbogbo ìgbà pé ká ṣe dáadáa ṣáyé tá a wà yìí. Ní tí ó tán jọ́ kan ni bó nǹkan tá a ní ò tán lójú wa, àwa ò tán lójú nǹkan náà jọ́ kan. Kéèyàn wá máa rántí gbogbo ìgbà wípé àfọwọ́bà fi sílẹ̀ láyé, ohun tá a bá ní láyé, òun náà là á fi sílẹ̀ lọ ni. Gbogbo ọrọ̀ tó bá wọ́n ní á filẹ̀ lọ láyé, torí pé àwọn kan ti ní lánàá tí wọn ò gbé lọ, ṣáwa náà ò rí wọn ni. Arákùnrin kan ni mo fẹ́ fi hàn yìí, tó jẹ́ wípé jẹ́jẹ́jẹ́ lẹ́ni ẹlẹ́ni jókòó, ẹ̀ sì bẹ́ẹ̀ lórí nítorí èlò ẹ wá ń ta orí olórí, ẹ̀ ń ta ẹ̀yà ara lẹ́yà ara. Lọ́wọ́lọ́wọ́ yìí tó ṣèlú bá ti ń bẹ̀rẹ̀, bó ti máa ń ríre Nàìjíríà, wọn a máa rorí, wọn a máa rapá, wọn a máa rẹsẹ̀. Kí lè ṣiṣẹ́ ìjẹ̀bà ni, àmọ́ wọ́n fi ń ṣoògùn ni. Mo gbọ́ tẹ́nìkan sọ láàárọ̀ yìí pé ẹ lọ́ọ́ mú gbogbo àwọn babaláwo tó jó níṣègùn ìka tó wà nílẹ̀ Yorùbá. Oníṣẹ́ rí tọ́wọ́ bá tó gbogbo wọn, ó nílẹ̀ Yorùbá ó dáa. Ó ní gbígbé èèyàn pa ó dúró. Ó ní gbogbo nínú àwọn Fúlàní tẹ̀rí tí wọ́n ń pa èèyàn lọ́tún lọ́sì, ó ní àwọn babaláwo tí wọ́n ti ń lọ so mọ́ wọn, tí wọ́n ń fún wọn lówó kọ́bẹ́. Ẹ sáfà àwọn ẹ̀gẹ́ wọn lórí, ẹ máa gbé bọ̀ àwọ̀ rà á.
Tọ̀hún ní wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ náà lẹ̀ Yorùbá. Ẹ wo arákùnrin, ẹ wo tún tí wọ́n jọ pa. Mò ń padà bọ̀.
Orúkọ mi ní Yusuf Tìámíyù.
Kí ló gbé yín débì?
Mo ra ẹran ènìyàn lọ́dọ̀ Masur.
Lọ́dọ̀ tí ó lẹ́ra?
Mo ra ẹran flesh. Mo ra orí. Mo ra orí ènìyàn.
Èló lẹ rà á?
20,000.
20,000. Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ lò.
Fún kí ni?
Fún nǹkan àánú.
Kí ni jẹ́ nǹkan àánú? Ẹ ṣàlàyé ẹ̀.
Nǹkan kọ́nà lè ṣiṣá.
Ẹ là mọ́lẹ̀, ẹ là mọ́lẹ̀.
Lọ́wọ́ Masur. Ní wàá mi.
Ṣé àpẹẹrẹ ra nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe mọ̀ pé ó ń ta nǹkan?
Ẹni tó jẹ́ kí n mọ wọn rí mọ́.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí iṣẹ́ yìí?
Títí mọ̀ ń rárá, mi ra rí.
Bóò lẹ ṣe mọ̀ pé wọ́n ń tà?
Ẹnìkan ló sọ fún mi pé ẹni tó rárá o.
Lọ́lọ́run tó tà fún yín.
Ẹ tó tà fẹ́ni tó gbé fún mi nìyẹn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, Masuru Tajudeen. Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Bó lẹ ti rí orí yẹn?
Ẹni ló mú ẹnìkan wá fún mi bí ọ̀rẹ́ rẹ̀, òun la wá la pa la tarí rẹ̀ fún àfa. Ẹni ló mú wá, òun ló mú wá fèmí.
Ìyẹn wá jẹ́ gẹ́gẹ́ àpàlẹ̀.
Wọ́n mú wá fún yín, kí ni wọ́n wá mú wá fún yín kó wá ṣe?
Mi mọ tí wọ́n jọ sọ̀bọ̀ ìgbà tó dọ́dọ̀ mi lọ́dà ṣẹ́jú sí mi pé òun sáfẹ́ ká pa ni.
Kí lẹ fi pa?
Ẹlẹ́ẹ̀kejì lélẹ̀.
Àkọ́kọ́.
Obìnrin ní ìtàkọ́kọ́ yẹn.
Báwo lẹ ṣe?
Obìnrin yẹn mi ni mo dá mọ̀.
Ẹ báwo lẹ ṣe pa? Àtàkọ́kọ́ àti kejì, báwo lẹ ṣe pa wọ́n?
Tá a bá ti pa fún Ọlọ́run náà ni.
Ẹ fún wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lẹ́yìn ìgbà yẹn wá gbé ẹran díẹ̀ díẹ̀.
Látàpá àti ẹ̀fẹ́ hàn tó bá nídìí ẹ̀.
Ẹnikẹ́ni tó mú ẹni tó mú yàn wá dà yẹn.
Ẹni tó mú yàn ló Lukman ló kọ ẹ̀.
Ṣé wò
ẹ bẹ́ẹ̀ ni sọ.
Kí ni ọ̀rẹ́ yín tẹ mú wá, kí ló ṣe fún yín tẹ fi mú wá pa?
Kò ṣe nǹkan fún mi.
Ẹ sọ̀rọ̀ sókè.
Kò ṣe nǹkan fún mi.
Ẹ kàn mú.
Ó kàn sọ, a kàn sọ pé kó wá dùn àwọn, pé kó wá bá wọn ṣiṣẹ́ oko. Mi ì dẹ̀ mọ̀ pé pípa ló máa láàsì sí. Mi ì dẹ̀ mọ̀ pé pípa ló máa láàsì sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́.
Wọ́n nígbà tẹ mú dé, ẹ ṣẹ́jú sáwọn pé káwọn pa ẹ wá lẹ́ẹ̀mọ̀ kó ló ṣe kí ló ṣe fi sí wọn.
Mi ò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí ṣá.
Ẹ gbójú sókè.
Ẹ gbójú sókè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí pé ẹ̀yin lẹ ṣẹ́jú pé ká pa.
Mi ì sọ pé kán pa ọ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tí wọ́n sọ pé àwọn fẹ́ bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ pé iṣẹ́ oko ni kó wá bá wọn ṣe, ṣùgbọ́n bọ́n ṣe pa yẹn náà, àwàwí à ń bẹ̀ náà.
Ọmọ ọdún ẹ ti mọra pọ̀ lọ́rọ̀ yẹn tó ọdún mélòó?
Ah, ó tó bóyá bíi 3 years sir.
Ẹ ti mọra.
Bẹ́ẹ̀ ni sir.
Bí èlò ni àti bá pín ẹran rẹ̀ yẹn, bí èlò ni?
Àwọn náà ni náà mo bó ṣe máa ń lọ bọ́n ṣe nítorí fẹ́mi jọ yẹn ojú bóyá 5,000 lọ.
Èló náà fún yín?
5,000 náà fún mi, ó dẹ̀ tó jọ́ kejì kan tó fún mi.
Ẹnì kejì ńkọ́?
Ọ̀gá ẹ̀.
Ẹnì kejì tẹ́lẹ̀ wá ńkọ́?
Mo fún mi ní àkàn bẹ́ẹ̀, girlfriend wọn nìyẹn.
Ọ̀rọ̀ ẹjọ́ pánà ni àbí?
Ẹni ẹlẹ́ẹ̀kejì yẹn.
Báà lẹ ti mọra yín?
Ẹ̀gbọ́n mi ló jẹ́, ará àdúgbò la jọ ń gbé.
Ẹ̀gbọ́n yín àdúgbò àbẹ́gbọ́n yín?
Ẹ̀gbọ́n mi àdúgbò.
Ó gé fún mi 2,000. Bẹ́ẹ̀ ni, wọ́n fi ṣètùtù owó ni.
Ṣé ò lè ṣe?
Ẹ ṣe egun mọ́ sí iṣẹ́ egun mọ́ sí. Bẹ́ẹ̀ èmi kan fẹ́ ṣe ọfẹ́ ṣe.
Ṣé ń gbọ́? Kí ló forí olórí ṣe? Mo fẹ́ lò. Kí ló fẹ́ lò fún? Ó pa ẹni ẹlẹ́ni pẹ̀lú confidence, inú ẹ̀ dẹ̀ ń dùn.
Ìwọ wá fẹ́ lò kó fi tún tara ẹ ṣe, ó rí pé tí ó túbọ̀ bàjẹ́ sí ni. Ẹgbẹ́ orí olórí tí à ń ríran o. Wọ́n wá sọlé ayé yìí, wọ́n sọ́dà wà lọ. Oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní wo ojú ọ̀run lùlù bí ẹni pé kò ní tán mọ́. Ẹ mo máa ń sọ gbogbo ìgbà, ń tá a fojú ọwọ́ kó jọ níjọ̀kanjọ̀kan, nǹkan méjì ò ṣẹlẹ̀ sí inú kóun fi wálẹ̀ lọ kó tán lójú wa, tàbí káwọn ó tán lójú ẹ̀. Báwa náà ráwọn tó lówó lánàá bó náà wà, táwa sọlé ayé dà wà lọ, tá máa gbẹ̀jẹ̀ lẹ́jẹ̀, orí olórí, ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ lẹ́sẹ̀. Àfi k'Ọlọ́run ó ṣàánú wa o. Èmi mọ̀ pé tó bá jẹ́ lóòótọ́ l'Adédoyin mọ̀ ń pa ọ̀rọ̀ yìí, àjò àlọ́ọ̀dé lórí o, àjò àlọ́ọ̀dé òní tó bẹ̀rẹ̀ yìí. Àmọ́ tó bá jẹ́ kò mọ̀ ń pa ẹ̀ tó ó kú, ó kọ Ọlọ́run, òun nu Ọlọ́run nu. Ṣé mọ̀ pé tó ṣókùnkùn sáwọ̀ ẹ̀dẹ́ èèyàn kedere ní báyìí lọ́dọ̀ olódù ọ̀bọ̀. Gbogbo táwa ṣẹ̀ṣẹ̀ ń sọ pé à ń tọpinpin, à ń tọpinpin sí yìí, Ọlọ́run ti mọ kí ló ń ṣẹlẹ̀, ó torí pé lójú ẹ̀ ló ṣe ń ṣẹlẹ̀. Àmọ́ nǹkan méjì lèmi ò fi rò lẹ́mìí mi, bí mi ò fi rò lẹ́ẹ̀mejì pàdé Doyin ò mọ̀ pa ẹ̀. Níbo ni wọ́n gbé CCTV camera sí? Níbo ni wọ́n gbé CCTV camera? Ṣé ẹ rí pẹ̀lú CCTV camera tí wọn ò bá kọwọ́ bọ̀ o, ẹ rí gbogbo tó ṣẹlẹ̀. Torí pé alẹ́ má rí tó ṣẹlẹ̀ nínú yàrá tí Timothy sùn, àmọ́ àrí lóòótọ́ lóòótọ́ gbogbo tí wọ́n ṣe níta kí wọ́n tó wọnú yàrá ẹ̀. Àwọn wo ni wọ́n wọ yàrá lọ́ọ́ bá a? Gbogbo ẹ̀ láfojúrí kí wọ́n gbé CCTV camera jáde. Nínú ẹlẹ́ẹ̀kejì eléyìí tó ṣẹlẹ̀ lẹ́ni fi dá mi lójú pé wọn ò lè tọwọ́ bọ postmortem result, èsì tí wọ́n máa ń ṣe fókùú tó jáde tí wọ́n sì ń ṣe nǹkan sí lọ́wọ́. Bó tiẹ̀ ti rò kó jẹ́ pàwá ti gbọ́n tó wà ń bẹ̀, àmọ́ láti gbé èsì yẹn jáde gangan tí wọ́n pè ní official release, mi ò mọ ìdí tó dé, mi ò mọ tó ṣẹlẹ̀ tó fi pẹ́ tó báyìí. Àmọ́ n tó ṣẹlẹ̀ lénìí ní kóòtù, ó fi dá mi lójú pé wọn ò ṣetán láti fẹjọ́ eléyìí ṣègbè. Bí wọ́n bá tiẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, títẹ́lẹ̀ yìí o, wọ́n á rí ìdájọ́ òdodo. Bí mo ti ń wo eléyìí, ó súnmọ́ ká rí ìdájọ́ òdodo. Níjọ́ tá a bá sì rí ìdájọ́ òdodo, ìdùnnú ó gba gbogbo sọ́mọ̀ kan. Mo mọ̀ pé àwọn màláìkà gan inú wọn ó dùn. Adájọ́ tó bá jókòó dádájọ́ òdodo rú bẹ́ẹ̀, Ọlọ́run á máa yọ́nú sírú adájọ́ bẹ́ẹ̀. Ẹ ṣáà jẹ́ káwọ́ fọwọ́ lẹ́rán, káwa máa bá lọ bá ti ń bẹ́jọ́ yìí lọ yìí. Gbélégbọ́ làwa, tá a bá tó ti rí àtún wá sọ fún yín. Ṣùgbọ́n bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ọlọ́gbẹ̀ni ti ń mu gàárì rẹ̀ lọ́gbà dágbà, ìbẹ̀ ń dágbà, ó fẹ́ ó kọ̀ o. Kò sí pé bóyá ẹ á wà pé dókítà dé, ẹ ń fún ní igbá kọ́ lọ́ọ́ máa tọ́jú rẹ̀ lọ́gbẹ́ ẹ̀wọ̀n, àbí kò sọ pé ẹ̀wọ̀n tí ò ní hospital, gbogbo tó bá ṣe ń bẹ̀ wọ́n á máa tọ́jú ẹ̀. Tí ò bá tiẹ̀ rí, tí ò bá tiẹ̀ rí, tí ò bá rí rárá, tí ò bá rí dókítà rẹ̀ rárá, kì í ṣe ìsìn tẹ́jọ́ sì ń buná sójú, torá àmọ́ tóun àti dókítà lè ṣe. Gbogbo tágbẹjọ́rò rẹ̀ ń sọ látijọ́ ìgbà tó wà lóṣogbo, kí ló dé tí ò lọ sọ fádájọ́ yẹn? Àbúkò ó sàmọ̀rọ̀ sọ dáadáa, ó mọ̀rọ̀ yìí, oríṣiríṣi ló sọ ńgbà tó wà lóṣogbo. Kí ló dé tí ò lọ fèsì adájọ́ làbújá kó sọ fún ẹ? Ẹ wo, béèyàn bá mọ̀ ká ṣe kó máa ṣe lọ, ẹ̀dá tó ṣeré kó máa ṣe lọ, torí pé àtòrí àtìkà kò sí tí ó gbé nú méjèèjì. Àtòrè àtìkà kò sí tí ó gbé, gbogbo ẹ̀ àṣepamọ́ ni. Ìjọ téèyàn ó bá gbèsè rẹ̀ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa ni. Ẹ̀wọ̀n ọmọ kékeré tí wọ́n padà nù ní Dowen School ní Àbújá, ẹ̀ ní Èkó, àwọn ọmọ olówó mẹ́ta náà látúbà ń bẹ̀. Kí ló dé náà? Ṣé ìwọ ni kí tálíkà kó rìn ni?
Lóòótọ́, iléèwé yìí, iléèwé ọmọ olówó ni. Mo sọ fún ẹ̀yin òbí lánàá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo àdúrà tẹ̀sí. Obìnrin kan pè mí lánàá tẹkúntẹkún, ó sunkún lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ẹ̀rù sì ń bà á. Ó lọ́mọ mẹ́rin lòun ní lóstẹ̀l ní Nàìjíríà, àwọn wà l'Amẹ́ríkà. Mo sì sọ fún wọn pé, màmá, ṣé níbi tá a bọ́rọ̀ dé yìí, ẹ tètè kó àwọn ọmọ yín, kẹ́ ẹ kó wọn sọ́dọ̀ yín l'Amẹ́ríkà. Ẹ má fọkàn sọ́rọ̀ ìlú yìí mọ́ o, ẹ kó àwọn ọmọ yín kú o. Ẹ̀yin òbí tẹ́ ẹ bímọ, ẹ dúró tàwọn ọmọ yín náà o. Ìwọ ọkùnrin, ẹ̀kọ́ tí ọ̀rọ̀ Timothy ń kọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí ò ní wípé ẹ jẹ́ á máa fi òdodo inú báwọ ìyàwó wa lò. Ìwọ ìyàwó, máa fòdodo inú bọ́kọ rẹ lò bí o bá ń lọ, jẹ́ káyé mọ̀. Ẹ má dárúkọ ọ̀tá fájì kí wọ́n rí yín lábẹ́ Olúmọ. Ìyàwó sì ń tẹnumọ́ pé ọkọ mi kì í rìnrìn kurìn, ibi tó bá ń lọ máa sọ fún mi, gbogbo tó bá ṣe ó máa sọ fún mi. Òdodo dẹ̀ ní ọkọ sá ti kú. Kódà àtàrà àṣòdodo Timothy ló jẹ́ káyé mọ̀bí tó wà. Àìmọye tó ti jó yanu má dàrò bẹ́ẹ̀, táyé ò mọ̀bí tó wà dọ́là. Òbí, ẹ jẹ́ ká kọ́gbọ́n látara ọmọ Sylvester kékeré yìí. Mo sọ fún wa lánàá, mo gbé case ẹ̀ wá lánàá. Ẹ̀ apá kejì tí ń sọ pápápá ni, torí pé ẹnìkan tó jáde ṣe rí ìkà, èmi ò mọ kí la fẹ́ rí. Iléèwé tó wẹ̀yìn ó fẹ́ jọ ilé ìtura Adédoyin ni mo ṣe gbé mọ́ra wọn. Iléèwé tó wẹ̀yìn ó fẹ́ jọ ilé ẹjọ́ àdó, ó fẹ́ jọ ilé ìtura Adédoyin. Kí nìdí ni pé àṣé kò tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ níléèwé yẹn. Kí la mọ̀ tí wọ́n ń fa àwọn ọmọ yẹn ṣe? Àti iléèwé, àti ilé ìtura, kódà àti ilé oúnjẹ. Ṣe ráàyè mẹ́tẹ̀ẹ̀ta térò tí máa ń wọ̀ yẹn, kò sẹ́ni tó mọ tó ń pa àwọn èèyàn ṣe ń bẹ̀ o. Ilé oúnjẹ, kéèyàn máa dákà jẹ. Ilé ìtura, bẹ́ẹ̀ bá ti lè fẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀dì àwọn míì báyìí, ó tán. Bẹ́ẹ̀ bá faṣọ bẹ́ẹ̀dì wọn bora, wàhálà dé. Bẹ́ẹ̀ bá gàgàgàgà kẹ́ẹ̀tún wá lọ fi tó wẹ̀ ní wọn nura. Ẹ jọ, ṣé ní ìsìn tá a bá ti ń jáde, tá à ń travel, ká máa mú aṣọ bẹ́ẹ̀dì sínú báàgì, ká máa máṣọ bora sínú báàgì, ká dẹ̀ máa mú tówẹ́lì sínú báàgì, torí kò sí tó ṣe é lè mọ́ lọ́tẹ́ẹ̀lì lọ́wọ́ yìí. Lánàá mo ní ọmọ olówó kan wà nínú àwọn ọmọ yẹn tí gbogbo ìlú mọ̀, tí mi ò ní dárúkọ. Àfi bí mo ṣe máa parí fídíò lánàá ni mo rí pé gbogbo newspaper tiẹ̀ ti gbórúkọ ọmọ ìjáde, ọmọ Burújí Kàṣàmù tó wà nú àwọn tí wọ́n ṣe ọmọ yẹn léṣe ni mo rí tí gbogbo newspaper ti gbé. Mo ní wo tèmi ń bò, ó ti jáde. Burújí Kàṣàmù tó kú kan náà, bọ́mọ ọmọ ẹ̀ náà pè ní o, bọ́mọ ẹ̀ ní o, ó wà nú àwọn boys tí wọ́n na ọmọ yẹn pa. Ọwọ́ sì ti tú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àṣé ń gbà táwa ń pariwo yẹn, àṣé àwọn ò tí gbá àwọn ọmọ yẹn escape, àwọn ọmọ yẹn ò tí sá lọ lóyìnbó. Ọwọ́ sá tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta lánàá ní meeting tí wọ́n ṣe, táwọn kan jókòó tí wọ́n ṣe. Ibẹ̀ làṣírí ti tú wípé kì í ṣe àkọ́kọ́ pa ọmọ yẹn. Ọmọ yẹn kì í ṣe àkọ́kọ́. Sylvester ò ṣe ní àkọ́kọ́ tó máa pa nílé ìwé yẹn. Ẹ gbọ́ Zoom meeting yẹn ní pápápá, mò ń padà bọ̀.
My name is Samuel. I was a guidance counselor for.
But they're not taking it.
I hope you can hear me. I was a guidance counselor for many years, and I want to say right away that I worked at Dowen College for several years.
Yes, we can hear you.
One of the problems we have with most of the boarding houses today is that the structures are not built as, I mean, they're not purpose built for boarding houses. I might be referring to Dowen College. Now, a situation where you have several stories, several floors, and no floor has a house parent monitoring the students. By the time you go, you hear a sound and you go upstairs, the seniors have changed the story. That's exactly what happened at Dowen College. From the first day, they moved the students out of hired buildings into the permanent hostel. It was a time bomb waiting.
Eventually, I resigned and left them. I went to A Hall from Dowen College because of that situation. The children are not well monitored. I shouldn't say too much about the place I worked at.
I'm sorry to say, why are you saying it now when a child has died?
Secondly,
Why did you not say things? Why are you saying it now?
Excuse me.
My child was bullied, almost died in Dowen College. Why did you not speak out now? Why did you not speak out then?
I did.
A child has died now. And now you are talking, you worked, you saw this thing for 9 years. Then you left the school.
And I resigned because of that.
My son is a victim. They did exactly what they did to my to my boy.
Now, the second problem, madam.
They put off the light. They beat him. They were dancing around. They carried a box on his head. Almost, that boy could have been my child.
I'm so sorry. Good evening. Good evening.
The second problem, ma'am.
Good evening, everyone.
We get
Good evening. Please, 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 let's please.
The second issue.
Mr. Moy,
Keep quiet. Can you keep quiet?
Yes, the second issue, ma'am.
No, please hold on. We need We please accept our condolence, ma.
We need.
All this is all this.
Sorry, sorry.
Please accept our. I think that's Sylvester's mom.
The second issue, madam.
Yeah, can you hold on, please?
Please hold on, sir.
Can you hold on, please? Can you hold on?
Still be talking if you are a counselor. Listen to the mother.
Let her talk. Let the woman talk.
Exactly. I didn't know that.
That's exactly the problem we have.
This thing that they did to Sylvester Oromoni, they did it to my son.
Listen.
They entered the room. They put off the light. Seven of them. They brought my son to kneel down. They put a suitcase on his head. They were dancing around him like in an aquatic gathering. They were beating him. At the same time, they took out a phone. They recorded it. That video is online somewhere. And you are telling me that you left nowhere because of the bullying. Why did you not say it? So that people like us, we don't make the mistake of taking our children to that home. I have been crying since on Thursday on that I saw this video. I have not eaten, I have not drank, I have not slept. Our child has died. That boy was 11 years, same age with my son. He could have been my son that died. I was lucky. Sylvester wasn't lucky. You are saying this now, having observed such a thing for 9 years. On what basis are you talking? On what grounds are you talking? They give security man in Dowen College ATM card to go and withdraw 50,000 naira, and then they begin to spend the money. Children will spend money. These children called security men by their names. Valentine is so fat he cannot climb up. He's downstairs. Ahmed, the housemaster, he doesn't climb up. The only grace that the guest hostel has is because of a lady they call Celine. Madam Celine, she's the woman in guest hostel. So she put discipline. You cannot bully in guest hostel in Dowen College. But you see the boys hostel, that third floor is the den where they commit the havoc. These children are bad. Everything Sylvester Oromoni said is the truth. They should arrest Ahmed. They should arrest Valentine. These are the housekeepers. The principal told me that she saw my son's video of being bullied, but she did not think it was important to act because they had not posted it online. She saw it and she slept on it. And you are telling me that you knew and you people allowed us to be bringing our children. You collect 3 million for school fees and they cannot put ordinary CCTV camera. They cannot put ordinary CCTV camera. My 11-year-old child just left home in September and they bullied him. They tortured him. They battered him. Seven boys. Seven boys, including Benjamin Favor, who was named in Sylvester Oromoni's case. And you are telling me you are aware. What kind of a father are you?
Very much.
What kind of a father are you? Why did you not speak out before leaving? Why?
Oh.
Ẹ máa wí pọ̀lẹ́.
Ṣé ẹ rí bókì?
Ènìyàn ṣòro.
Ẹ rí pé nǹkan kì í síbẹ̀ ẹsẹ̀ rà kó. Ẹ wo, ẹ̀yin òbí tẹ́ bá lọ́mọ ní private schools, ẹ wo iléèwé yẹn dáadáa. Yàtọ̀ fáwọn tó lótẹ́ẹ̀lì tá a rí yìí, àwọn iléèwé míì náà ń lo àwọn ọmọ ọlọ́mọ o. Ẹ fura sí wọn, ẹ fura sáwọn iléèwé míì tí wọ́n jẹ́ pé iléèwé aládàáni tá à ń pè ní private schools. Ẹ fura sí wọn o. Ṣe é gbọ́ ohun tó ń sọ tó ń ṣẹlẹ̀ nínú tẹ́ ẹ wò tán yìí?
Ah, ó ga o. Èyí tí mo tára fi fu èmi síléèwé yẹn ni pé ìjọba ti iléèwé yẹn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wọ́n tún bẹ̀rẹ̀ lecture padà ní orí íńtánẹ́ẹ̀tì pẹ̀lú àwọn ọmọléèwé? Àkọ́kọ́ náà, odidi ọmọ kú níléèwé yẹn, wọn ò ti àwọn tó ní iléèwé fúnra wọn ò ti iléèwé pé àkáàtì ẹ̀ fi kẹ́dùn o, wọ́n ń báṣẹ́ wọn lọ ni. Mínísírì tún wá rí bẹ́ẹ̀, àwọn àjọ tí wọ́n mójútó ẹ̀kọ́ ní ìlú Èkó, wọ́n tún wá rí, wọ́n wá lọ ti iléèwé yẹn pa. Wọ́n dẹ̀ tún báṣẹ́ lọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ jẹ́ á fura o, òbí, ẹ jẹ́ á fura. Àwọn ọmọ yín, ẹ mójútó wọn, ẹ máa bá wọn déléèwé, ẹ máa yún wọn, ẹ máa yún wọn, ẹ jẹ́ kí wọ́n free mọ́ yín, ẹ bi wọ́n léèrè kí ló ṣẹlẹ̀ léèwé wọn. Tó bá sì ti ń sọ̀rọ̀ gbogbo ìgbà, "Mo fẹ́ kúrò léèwé, mo fẹ́," ẹ tètè ya mú wọn kúrò. Olómọ torí o, wọ́n lè ní tó bá sọ àwọn apá bí nǹkan ṣe fún Sylvester. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ti ń ti kékeré di cult member. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yí o, ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì, ìṣẹ̀lẹ̀ tó kọjá làákàyè ẹ̀dá. Òun náà lẹ́ ń wò yìí, òun náà lẹ́ ń gbọ́ yìí láti iléeṣẹ́ BGI TV. Tó Elédùmarè ọba òkè òmà ní jára nífẹsẹ̀ sùn, a ò ní rìn o níjọ tèmi bá ń pọ̀nà, a ní làlọ́ọ̀dẹ lágbára Ọlọ́run. Mò ń bọ̀ ní ká sọ lé kọ́nà sì jẹ́ kí wọ́n kí wa káàbọ̀, káwa náà ó ṣẹ̀kú lé. Wọn ò ní wá wa tí o tọmọtọmọ, ayé ò ní gba tí wọn ò fi fún wa, wọn ò ní béèrè lọ́wọ́ wa. Àwọn ò ní jẹni tó ń wá, wọn ò ní rí ajé aburú lára wa tí wọ́n fi wá ṣe nǹkan ètùtù lágbára Ọlọ́run ọba. A ò tiẹ̀ ní rìn síbẹ̀ rárá ni débi pé wọ́n rí wa lò pẹ̀lú ògùn Ọlọ́run. Tó agbé mi ṣe tán o, ó ń relú ìdáró. Àlùkò mi ṣe tán, ó ń relú kò sùn. Lékèlékè mi ṣe tán, ó ń relú kẹfun. Tí n bá tún rí àwọn alamí míì tí ń tún gbé wá lẹ́sẹ̀kẹsẹ̀ ní fetí yín tó wọn ò ní jẹ́ kó tún ní ò ní jẹ́ kí ẹ kí n fẹjọ́ ṣègbè létí yín. Ẹ̀yin ẹ ṣàfọkàn balẹ̀, ẹ gbélégbọ́là wà, ìdùnnú tí yín ló jẹ àwa lógún. Báwa bá ṣe ń gbọ́ làwọn ò máa gbé wa sọ fún yín. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Adédọ̀yìn ó ti ń bá wọn mu gàárì níbi tí òòrùn nígbèsí ayé rẹ̀ kóhùn ó wọ̀ láéláé. Ẹ gbogbo ìwọ tó bá mọ̀ ká ṣe, máa ṣe lọ. Ìwọ tó bá sì mọ̀rẹ́ ṣe, máa ṣe lọ. Àtòrí àtìkà ìkan ò ní gbé o. Bí wọ́n bá sì lọ lógún ọdún, ọjọ́ kan báyìí náà lòdòdó bá. Ojú tẹ fi wò mí ò ní fọ́ o, etí tẹ sì fi gbọ́ mi, etí náà ò ní di lágbára lójú ọ̀pọ̀ òkè. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà ńlábẹ́kúta, bàbá gbàgede mọ̀, òun náà ló máa ń fàsìkò yìí sọ fún ṣe ládùúgbà wípé ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Ẹ wá tó jẹ́ àpàdé lọ́la ní agbára Ọlọ́run. Títí táàtò fi pàdé, mò ń sọ fún wa pé láyọ̀.
Ènìyàn ṣòro, ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.